Àlọ́ mi àlọ́. Àlọ́ mi àlọ́. Àlọ́ mi àlọ́. Kí la fi jẹun? Kí la fi ríran? Kí la fi tukọ̀? Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa gbogbo lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kókó lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, ògbólógbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí, àrídàtọ̀wọ́lẹ̀, amúniṣìwí, amúnirẹ̀ẹ́rìn láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tí ó forí jámú, òkò nígbàdà lọ́wọ́ òkò. Wọn ò ní fẹ́ lomi ṣe mí ògùn. Show me love. Kí ló mú wa pòpò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa pòpò lójú ara? Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Let me know you're here. Orí kìíní òpólòkó jẹ́. Okòrè o ọba wọn, alala lulu alulu lala, orí gbọgbọrọ. Let me know you are here now. Show me love. Àfàìmùkan ó gbẹ́kulé mú, àfàìtànà ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máa yọ òkọ lọ́rọ̀ abọ́ olólù tí ń fa abẹ́ mọ́ sílá. Amóríyá àmàràyá gágá, okó kìí ṣe kínní, okólókó ń jẹ́, okólókó ń jẹ́ ìtura ní fún àbọ̀. Àjànàkú òdòbò jẹ́jẹ́, àmọ́ àdó ní bí ẹni. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ṣé ẹ ṣé ẹ ṣé, welcome on board. Woo, show me love and share this, please. Ẹ bá mi share dànù, ẹ share, share. Good evening, good evening, good evening, good evening. You're welcome. Ẹ bá ń gbọ́ bò yí gbẹ́ o. Ẹ bá ń gbọ́ bò yí gbẹ́ o. Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n. Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n. Hey! Ó kígbe ẹ fìyà ẹ hàn. Jàǹgbàlà jùgbùjù ìjùgbù jàǹgbà. This is Q&A section. Question and answer time. You're all welcome on board. Gbogbo ẹ̀yin tí mo lè dárúkọ, gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ètò bàbá ètò, ètò tó borí ètò, Yínká TNT náà ní live. Woo! Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Woo! Ẹ kú ilé, ẹ kú ilé, ẹ káàbọ̀ sí orí ètò yìí, orí ètò Yínká TNT. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti rí mi tí n bá ti gbé dání ní ìbẹ̀rẹ̀ ètò, nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló béèrè question lórí òbò. So òbò, ìdọ̀, ẹ mọ̀ pé mo sọ pé lẹ́nìí Q&A section ni, question and answer. Tó bá yá, a máa ṣí phone. Ẹnikẹ́ni tó bá ní question yàtọ̀ sí àwọn questions tí mo ti jot sílẹ̀ tó fẹ́ béèrè, ó lè béèrè lórí +44 704 851234, +44 704 7404851234, +44 7404851234. Ẹnikẹ́ni tó bá ní any questions tó fẹ́ béèrè. But lẹ́nìí, ẹ jọ̀ọ́, a máa sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ anatomy òbò, bí òbò ṣe rí, gbogbo àwọn tó máa ń pòwe pé òbò wèrè ò yàtọ̀, ojú là ń dó, rubbish, gbogbo ẹ̀ la máa sọ. Àmọ́ ẹ káàbọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ọjọ́ ìní, ẹ kú oṣù tuntun. Ẹ̀mí wa tó rí ìbẹ̀rẹ̀ oṣù yìí, ní agbára Ọlọ́run ló máa rí òpin ẹ̀. Ẹ̀ka tó máa bá ètò bọ̀, torí ẹni tó bá bá a lọ ló bá kú. Ẹ jẹ́ ká kọ́kọ́ júbà Ọlọ́run. Akọ́dá ayé o, mo ṣèbàrẹ́ o. Ọba a ọba ọba ẹ ẹ àràbàtà ribita ribiti rábàtà, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọ̀kàkà òkìkí òkìkí ọ̀kàkà ọ̀kàkà tí kì mí mọ́lẹ̀ láyà, ọba kìkì tán. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fáwọn ògbénú òun di aṣọlá, ògbénú adélébọ̀ ṣògo, ògbénú ọlẹ́jọ́ múkẹ́múkẹ́. Ìbàrẹ̀ ni mo ṣe, ẹ̀jẹ̀ ojú mi ṣe Bí ìbà yẹn ṣe máa lọ léni nìyẹn. Ẹ̀ka tó tún máa bá ètò lọ, ẹ jọ̀ọ́, this platform is strictly for adults, 18+ ni. Mo believe gbogbo àwọn tó wà lórí platform yìí ní àsìkò yìí, we are all adults. Lẹ́ni bí mo ṣe sọ, a ní new topic, but even àwọn questions àti àwọn answers tá máa give, a lot of people will be benefited because àwọn nǹkan tí mi tiẹ̀ ti discuss rí, àwọn èèyàn béèrè lọ́wọ́ mi, so mo dẹ̀ máa fún wọn ní answer. But kí tó máa tẹ̀síwájú nínú ètò, ẹ má gbàgbé Yemkem, iléeṣẹ́ Yemkem International, iléeṣẹ́ Dr. Akintunde Ayẹni worldwide. Wọ́n ti ń ṣe telephone consultation fún gbogbo àwọn tó bá ní interest, tó bá ní àrùn ìdákọ́lẹ̀, tó fẹ́ fi everlasting solution sí. Ẹ pè wọ́n lórí +3 +2348154156576, +2348154156576. Fún gbogbo àwọn tó bá fẹ́ WhatsApp wọn lórí international number, ẹ lè pè wọ́n sí 07902384914, 07902384914. Tẹ́ bá máa pè wọ́n láti consult láti bíbá yẹn, máa san £25. Ẹ lè san via PayPal wọn, which is yemkemonline@gmail.com. Ẹ dẹ̀ lè, ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ máa san ₦10,000. Ẹ máa san lórí Wema Bank, ẹ máa san sí Yemkem International, 0121407126. Tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ máa pè wọ́n, ẹ máa san $30. Ẹ má gbàgbé, láti Nàìjíríà, nọ́mbà tẹ́ máa pè wọ́n sí is +2348154156576. Ọ̀pọ̀lọpọ̀ ló tún pè mí over the week páwọn ò rí nọ́mbà yẹn. Ó wà lórí page mi, ẹ lọ copy ẹ̀ ń bẹ̀. Then tẹ́ bá dẹ̀ fẹ́ pè wọ́n níbí, 07902384914. Bẹ́ẹ̀ bí yẹn ṣe máa jẹ́ nìyẹn. Ká tó tún parí ètò, a máa tún sọ Yemkem International, Dr. Akintunde Ayẹni, fún gbogbo ẹni tó bá ní àrùn ìdákọ́lẹ̀ tó fẹ́ fi everlasting solution sí. Ẹ má gbàgbé, ní time kan mo sọ̀rọ̀ lórí àwọn tó ń paná dóko àti àwọn tí wọ́n máa ń sọ wípé àwọn ò lè, wọn ò lè ṣí ara wọn fún ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń fà lára àwọn tó máa ń fà ni pé tí ara wa bá ti bàjẹ́, ta ti lo cream tí gbogbo ara wa ti bàjẹ́. Ah, mo run sínú iléeṣẹ́ Queens Cosmetics, mo run sí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń paná dóko, gbogbo ẹ̀yin tí ojú ń ti ṣe rí skin mi, mi ò ń make up, mi ò sábà make up, mi ò ń tọ́jú tẹnu mi yìí lọ, but àwọn cream wọn ni mò ń lò. Kò dẹ̀ sí hydroquinone, nítorí èmi ní nǹkan tí mo fi ń test hydroquinone. Tí bá ti rí níbẹ̀ báyìí, mi tiẹ̀ ní dá sí. Mo ní lọ́wọ́ queen wọn, cream wọn, natural product ni. In fact, ẹ bá rí ẹsẹ̀ báyìí, ṣe ló máa dàbẹ́ ni pé ẹ máa wọ ara yín pé, ah, ṣé ara yín lélẹ́yìí tí ń jábọ́? In fact, mi ò ríru cream yẹn rí látijọ́ tí mo ti wọ̀lú yìí. Mi mọ̀ pé àwọn èèyàn ń ta cream tó da bẹ́ẹ̀ yẹn nílùú yìí. In fact, mo lò báyìí, inú mi dùn. So gbogbo ẹ̀yin tẹ́ ń paná dóko, cream tó máa ṣí gbogbo nǹkan tó wà lára yín tí ò lè jẹ́ kẹ́ ṣíralẹ̀ fọkùnrin, gbogbo cream tó máa ṣí gbogbo ibi tó ti jóná lábẹ́ tí ò lè jẹ́ kẹ́ ṣíralẹ̀ fún ọkùnrin, òun ló dé báyìí o, Queens Cosmetics. Tẹ́ ẹ bá fẹ́ pè wọ́n, ẹ lè pè wọ́n sórí 07405997484, 07405997484. Ẹ jẹ́ n pè lẹ́ẹ̀kan sí, 07405997484. Ẹ dẹ̀ lè lọ sórí website wọn, www.queenscosmetics.com, www.queenscosmetics.com. Kódà ẹ lè follow wọn lórí Instagram @queenscosmetics.uk, I mean www.queenscosmetics.co.uk, www.queenscosmetics.co.uk. Ẹ lè follow wọn náà lórí Instagram @queenscosmetics.co.uk. Ẹ jọ̀ọ́, ẹ share ètò yìí. Gbogbo àwọn tó bá ń wá cream tó máa fi ṣí ara wọn, gbogbo àwọn cream, gbogbo àwọn tó bá wá cream tó máa fi tó ara wọn máa fi jọ̀lọ̀, bá jẹ́yàn dúdú, ìbá jẹ́yàn pupa, ẹ kàn sí iléeṣẹ́ Queens Cosmetics. Àwọn nọ́mbà wọn ní 07405997484. Ẹ pè wọ́n anywhere tẹ́ bá wà, wọ́n á send ẹ̀ sí. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ pè, ẹ bá fẹ́ rà ní orí website wọn, mo cream tí mo lè guarantee ni, torí pé èmi ní nǹkan tí mo fi ń test hydroquinone lọ́wọ́. Cream tó bá ti ní hydroquinone, mi ò bá wọn rarú ọjà yẹn. A tún máa sọ̀rọ̀ lórí yẹn kí ilẹ̀ tó ṣú. Fóònù wà nílẹ̀ bọ́ àti ìṣínsìn fún gbogbo àwọn tó bá fẹ́ béèrè question. Today is question and answer period. Ah, ní new topic lẹ́ni, but however, mo máa treat àwọn questions tí àwọn èèyàn ti béèrè. Tẹ́ bá ti rí mi tí bá ti gbé nǹkan dání, nǹkan tá fẹ́ sọ nìyẹn. But question ò tí ì dọ́dọ̀ ẹ̀ torí ìyẹn máa pọ̀ díẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí eléyìí. Àwọn èèyàn béèrè, èèyàn kan béèrè lọ́wọ́ mi pé òun ní tóun bá ní Peyronie disease, báwo ló ṣe lè, ṣé ó lè Kí ni cure fún Peyronie disease? Pé kí lòun ṣe lè ṣe? Mi mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ nǹkan tó ń jẹ́ Peyronie disease. Peyronie disease ni àìsàn tó máa ń mú okó rọ́, àìsàn tó máa ń rọ́ okó, ó máa ń disfigure okó, ó máa ń jẹ́ kí okó kó curve. So ẹ lè ṣe surgery, kò nídìí surgery tí, oh God, kò nídìí surgery. Ẹ má tí pè wọlé o. Kò nídìí surgery tí ò bá stop yín láti máa dó okó, àmì láti máa dó ìyàwó yín, àbí láti máa dó òbò. Wàláì, kò ní ẹ tí nídìí láti sọ wípé ẹ fẹ́ lọ ṣe surgery tẹ́ ẹ bá tí lose ẹ, tí ò bá tí ní, tẹ́ ẹ bá tí need láti sọ pé bóyá ó stop yín. Kíní tí ń distract mi, ìjọba mi pa. Tẹ́ ẹ bá tí ẹ bá mi pa kíní fi sí silent, má tí ṣí. Tí kò bá tí disturb yín láti máa dó ìyàwó yín, ẹ tí need láti lọ ṣe surgery tẹ́ bá ní Peyronie disease. Ó máa ń disfigure okó, àìsàn tó máa ń mú okó rọ́ ni. Bẹ́ẹ̀ tí ò bá tí sọ wípé ẹ kẹ́ lè bá ìyàwó yín sùn, ẹ tí need láti sọ pé lọ ṣe surgery. Tí ò bá tí fa pain, because it comes with a lot of pain. Tí ó bá ti di pé ó ti worse gan, ẹ tí need láti lọ sọ wípé bóyá ẹ fẹ́ lọ ṣe surgery. Bẹ́ẹ̀ tó bá ti di wípé ó ti wọ́ débi pé ẹ lè dóbò mọ́, ẹ dẹ̀ ti ní pain, you have to ẹ láti lọ rí ẹni tó ẹ lọ rí GP yín àbí kẹ́ lọ rí doctor yín. Ìyẹn, that question is answered now. Ẹnìkan béèrè lọ́wọ́ mi pé ọ̀rọ̀ ìyá ọkọ, ó ní ẹ tí ìyá ọkọ bá sọ pé òun ò fẹ́ òun, kíní kan kíní kóun ṣe. I want to say this thing clear to you. Any relationship you find yourself, tí ọkùnrin bá ti mú ẹ lọ́lé, àbí ìwọ ọkùnrin tí obìnrin mú lọ́lé, tí o bá ti débẹ̀, tó bá rí pé ìyá ọkọ yẹn ń flex, bóyá inú ẹ ò dùn sí ẹ, kíní kan kíní kan, ó tiẹ̀ sì lè gbà á. But as the relationship progresses, tó bá ti rí pé that woman remain resolute, pé kò change, pé kò nífẹ̀ẹ́, that marriage is a no-go area. That marriage is a no-go area. Mo kọ́ fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé nǹkan tó da ò kí ń tán láyé. Tí obìnrin bá ṣe ìyàwó lénìí, ibi after some days, àfi tá a bá fẹ́ tanra wa jẹ. Me, I'm a very blunt person. Sàkátà pàrà làgbàlagbà ń sí tán, yíyí ibẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kanú ni. Bí obìnrin bá ṣèyàwó tán lénìí, àbí tọkùnrin bá ṣèyàwó tán lénìí, few months later, there is tendency àwọn méjèèjì máa ń pàdé another person. Wọ́n lè ma due to the marriage tó ti find ara wọn, ọwọ́ wọn á wà tight, wọn lè ṣe anything mọ́. Bẹ́ẹ̀ wọ́n máa rò lọ́kàn ara wọn pé obìnrin wọn máa rò pé, Where were you when I was getting married?" There is tendency kóbìnrin rò bẹ́ẹ̀ because nǹkan tó ń ràn lára wa, oníkálukú ò understand it. There is tendency kí ọkùnrin náà rò wípé, "Ah, níbo lọmọbìnrin wà nígbà tí mò ń fẹ́ yàwó?" Bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀ wà tight nítorí wípé ó ti wà committed sí obìnrin kan. So tó túmọ̀ wípé nǹkan tó da kò kí ń tán láyé. Má rò wípé ibi tó wà yẹn, wípé that relationship tó bá lose ẹ̀ nítorí safety tiẹ̀, pé o ò lè rẹ́lòmíì tó better yẹn. Tí ìyá ọkọ ò bá ti nífẹ̀ẹ́, forget it, that marriage can never work. Kò lè work. And ọ̀pọ̀lọpọ̀ wa, we see these things before we get into marriage, but a máa tanra wa, a máa sọ wípé Jesus will save us. Ọlọ́run ti fún wa ní ọpọlọ láti rí, láti analyse bóyá ibi tá à ń lọ yẹn, ibi tó máa rọ̀ wá lọ́rùn ni. Bí a máa lọ torí wa bọ̀. Obìnrin ni mí, obìnrin ni ẹ́, ìwọ náà fẹ́, ìwọ náà bí ọmọ ọkùnrin. Oníkálukú ló mọ àdéhùn tó bá Ọlọ́run ẹ̀ ṣe lórí àwọn ọmọ ẹ̀. Ìyá mi wà, ó lè ti ṣàdéhùn pẹ̀lú Ọlọ́run, mo fi ń sọ̀rọ̀ ni o, wípé ọmọ òun, ìyá ọkùnrin yìí o, kò sí obìnrin kan tó máa lè ga jù lọ nínú ilé ẹ̀, ọmọ òun ló máa jẹ́ olórí obìnrin. Tó ìwọ dẹ̀ ti wá, tó ti rú súrà tí Ọlọ́run fi dẹ́ ẹ pé olókìkí ni ẹ́, èèyàn ńlá ni ẹ́, ó máa jà, kò ní fẹ́ kó fẹ́ ọmọ òun. Tó bá ti rí obìnrin mi ìdẹ̀kẹ̀rẹ̀, ìyá mi ti fọmọ ẹ̀ dájọ́, á dẹ̀ ti rí obìnrin yẹn pé light ló máa jẹ́ nínú ayé ọmọ yẹn, kò ní jẹ́ kóun fi ọmọ yẹn dára tó wù ú. Àwa ní irọ́ o, ò lè fẹ́ ọmọ òun. Tí wọ́n bá dẹ̀ ti torí sí i, ó fúnra rẹ̀ kó jòǹgbò ni. Why do you have to put yourself in such mess? Relationship tó bá ti place ara ẹ, tí ìyá ọmọ ẹ ò bá ti like ẹ, tí ìyá ọkọ ẹ ò bá ti like ẹ, it's a no go area. Má torí ẹ sí, because kò lè work. That marriage will not work. Ó máa dàrú gbà yẹn ni. Tí ò bá tiẹ̀ mú ẹ̀mí ẹ lọ, kó sọ ẹ́ dìdàkudà, ọmọ tó fi ọkùnrin tó fagbára fẹ́ yẹn padà máa lù ẹ́ jáde, ó máa rú ẹ jáde ni. Torí obìnrin ni mí, oníkálukú ló mọ májẹ̀mú tó dá lórí ọmọ ẹ ọkùnrin. And obìnrin máa ń ní strength hold lórí àwọn ọmọ wọn ọkùnrin, even lórí ọmọ wọn generally. Tí ìyá ò bá nífẹ̀ẹ́, tó bá ní bàbá ọmọ nífẹ̀ẹ́, wọ́n máa padà, bàbá ọmọ yẹn máa padà hate ẹ̀, torí òyà ló mọ bó ṣe máa tú orí ọkọ ẹ̀.
So tó bá ti wà nínú relationship kan tí ìyá ọkọ ò bá ti nífẹ̀ẹ́, it is a no go area. Má tanra ẹ, má ní "I will go there, Jesus will fight for me, kíní kan will fight for me." Irọ́ ló pa, because gbogbo wa a máa sọ wípé àwa kíní kan ẹ a ní amọ̀gbá amàwo amọ̀kòkò bàbá àmọ́ lọ́hùn, àmọ́ lọ́hùn, àmọ́ lọ́hùn, àmọ́ lọ́hùn. Àdè nǹkan tó náà ní pé ká má ṣe, à ń ṣe. Ọlọ́run ti fún ẹ ní ọpọlọ, Ọlọ́run dẹ̀ ti fi àyè sílẹ̀ fún ẹ láti rí kinní yẹn wípé inú iná lòun lọ. Tó bá wá tẹsẹ̀ sí inú iná yẹn, tẹ́ni tí bá ṣe àwé, Ọlọ́run máa lajúlẹ̀ wù ẹ́ pa ni. Tó bá pè gan, kò ní dáhùn, torí pé ó fẹ́ dán wò, nítorí ó ti fi wọ̀n ẹ́ pé kinní yìí it's not good for you. Tí ọkọ ò bá ti like ẹ, that marriage is not working. Get out and go and look for another man. Má tanra ẹ, má forí sí, má fọrùn sí. O mo èmi gan mo bímọ ọkùnrin, o mọ nǹkan májẹ̀mú tó wà láàrin mi àtọmọ mi àti àtọlọ́run. Ìyẹn gbọ́ tìta òjókòó. Àwọn kan wá béèrè lọ́wọ́ mi, wọ́n ní time wo ló yẹ ká máa dóra wa? I want to say this to you. It is very very medically, it's very nice pé ká máa dóra wa láàárọ̀ kùtùkùtù, and the reason is the testosterone tí ọkùnrin produce tó bá ti di between 7 and 9 a.m., ó máa ń high. That is the sexual hormones, ó máa ń high. Tí obìnrin, ó máa ń high within the hours of 11 p.m. and 2 a.m. Nítorí ẹ̀ lẹ ṣe máa rí pé tó bá di láàárọ̀ kùtùkùtù, okó ọkùnrin máa ń dìde, ó máa ń le, because ní time yẹn testosterone wọn máa high, the sexual hormones tó ń control sex wọn. And this is the reason you will never see me kí n bá wọn bú ẹni ọkùnrin tó bá ń dó òbò níta. In fact, àwọn tó wá ń bá mi tó bá wà connected together, tí bá ní kọkùnrin búra fún mi, ní kọkùnrin kọ̀ọ̀kan búra fún mi pé kò ní dóbò níta, because ọkùnrin go ní strength láti control hormones tó ń sexual hormones tó ń control wọn. Tẹ bá kàn ń bú wọn pé wọ́n ṣe oníranú, ẹ̀kọ́ ń tanra yín ni, because that thing, when it comes, ó dàbí pé hormone tó ń control kọ́yàn máa grow. Tí hormone yẹn bá dé pé tó bá tó stage tí ọmọbìnrin bá grow ọyàn, tí hormone yẹn bá bẹ̀rẹ̀ sí ní grow ọyàn, you can't stop it. A ti grow tọkọ wá lọ ṣe surgery, but you cannot stop the hormones from working in your body. So the hormone tó ń produce the sexual hormone in a man, ó máa wà very active ní early morning. Nítorí ẹ̀ lọkùnrin ṣe máa ń wá sex láàárọ̀ kùtùkùtù, tó kó wọ́n ṣe máa ń le. Ìwọ, and another time, ìwọ obìnrin tó allow ọkùnrin láti do anytime yẹn, let me tell you what you are gaining. Mo mọ̀ pé nítorí pé estrogen tí obìnrin produce kò kí ń high ní ọwọ́ àárọ̀, ìyẹn máa ń high between 11 p.m. and 2 a.m. So lọ́wọ́ àárọ̀ yẹn, nígbà tí ara ọkùnrin bá ń le yẹn, ara obìnrin lè má le. But ìwọ obìnrin, it's better for you to try, because after tí during the time tí ọkùnrin bá ní tó bá ń dó ẹ tán, there is only hormone tó máa produce which is called vasopressin. That vasopressin, iṣẹ́ tó máa ń ṣe ni wípé ó máa ń jẹ́ kí connection wà láàrin ọkùnrin àti obìnrin, kí ọkùnrin wà attach mọ́ obìnrin ẹ̀. Then ó máa ń jẹ́ kí resolution period ọkùnrin tó bá dóbò tán kó reduce, so that tó mean wípé gbogbo ìgbà tó bá ti ń rí obìnrin ẹ̀ lóko ẹ̀ máa máa le sí. That is the work of that hormone, vasopressin. Gbogbo ìgbà tó bá ti dóbò tán báyìí, tó bá ní kó ń relax, tó bá ti wọ obìnrin yẹn báyìí, kíní yẹn, torí pé hormone yẹn ń ṣiṣẹ́ ní time yẹn, okó ẹ̀ tún máa padà lé ni. And as such, ó máa jẹ́ kí likeness àti closeness kó wà láàrin ìwà àti obìnrin, kó wà láàrin ọkùnrin yẹn. Ó máa attach ọkùnrin yẹn, á máa jẹ́ kí ọkọ ẹ̀ máa fà sí ẹ. Iṣẹ́ tí hormone yẹn ṣe yẹn, vasopressin hormones. So if you wake up tó wá ń bú ọkùnrin pé ẹ aṣẹ́wó ni wọ́n, olójú kò mú kò lọ kìíní kan, the hormone tó ń control sexual activities in a man, a man does not have control over it. Ẹ gbàgbé ẹ. Even the so-called holier than thou, nobody has control over that hormones. The worst tán lè ṣe ni pé wọ́n á lọ ṣe nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wá rí lẹ́ni tá ní àwọn tó ń sọ pé kíní kan èèyàn náà wọ́n ń ṣèṣekúṣe. Irọ́. Hormone tó ń control wọn, wọn ò ní control over it. Àwọn tí wọ́n má lè control ẹ̀, wọ́n máa lọ sí kọ̀rọ̀ lọ masturbate ni, because when that hormone starts running, which is testosterone, they don't have control over it. And kò dẹ̀ kí ń kú lára obìnrin, lára ọkùnrin. That hormone, bí ọkọ ọkùnrin ò le gan, hormone yẹn ń ṣiṣẹ́ lọ. So there's nothing anybody can do about it. Nítorí ẹ̀, èmi ò kí ń sọ fún ọkùnrin pé tí bá ní kóbìnrin búra fọkùnrin mi ní kọkùnrin búra fóbìnrin pé kò ní dóbò ń ta. I tell you, wọ obìnrin tó o bá ti mọ̀ wípé o ò lè stand Kí ọkọ ẹ dóbò ìta, má marry, remain single, because as you are going into your marriage, put it in mind that anything can happen. Tó bá gbọ́ pé ọkùnrin ẹ dóko níta, number one, kò ní fún ẹ hypertension. Number two, ò ní aim pé bóyá o fẹ́ lọ fìbínú lọ wo fóònù ẹ̀, wá lọ pàdánù, wá lọ commit crime nítorí pé ọkùnrin dóbò níta, because ó ti ní at the back of your mind, because a man does not have control over the sexual hormone tó wà lára ẹ̀. So if you know you cannot stand it, pé alára gbóná gidi ní ẹ, I swear, please just don't marry, remain single forever. O lè máa bímọ kó remain single, because it tí ò bá ní happen lójú ẹ, á happen either directly or stylishly, you may not know. I will never ask a man pé kó má ṣe nǹkan kan, but don't show it to me. Ní mi ò kò sí tó kàn mí, ṣe nǹkan tó bá fẹ́ wù ẹ́, because mo èmi understand the bí system hormones yẹn, sexual hormones yẹn ṣe ń work, pé there's nothing a man does not have control. Tọmọdé bá fẹ́ gúnyàn, kò ní control over it. That is it. A man does not have control over that hormone. Ó dàbí estrogen tó wà lára obìnrin ni. If you touch a woman very well, tó bá stimulate ẹ̀ dáadáa, kò ní control. Tí ẹ̀jẹ̀ bá rọ́ lọ síbi clitoris ẹ̀, kò ní control over it. Then secondly, so in as such, àárọ̀ between 4 a.m. and 6 ló dáa ká máa dóra wa, because ńgbà yẹn gangan ni testosterone ọkùnrin ń ṣiṣẹ́ dáadáa, tó kó wọ́n máa lè le dáadáa láti do ẹ̀ dáadáa. Time yẹn ló dáa ká máa dóra wa dáadáa. Tí ọkùnrin bá dẹ̀ stimulate obìnrin dáadáa, ara ẹ̀ á jí sóko. Then there's another question téèyàn kan béèrè lọ́wọ́ mi. Ó ní, ẹ gbọ́, ṣóbò yàtọ̀ sóbò? Yes, I want to put it to everyone today pé àwọn òwe tó máa ń pa pé ojú là ń dó òbò wèrè ò yàtọ̀ yẹn, bàbá ńlá irọ́ ni, irọ́ ni. Òbò yàtọ̀ sí òbò. Medically, òbò kan náà, òbò méjì ò lè smell the same, wọn ò lè ní the same smell. Òbò méjì, wọn ò lè ní the same smell. Òbò méjì ò lè ní the same colour. So òbò míì ó máa wà pink, òbò míì máa jẹ́ blue, òbò míì máa jẹ́ deep brown. So òbò yàtọ̀ sóbò. The shape wọn kò the same, smell wọn kò the same, colour wọn kò the same. Tí okó bá wọ bẹ̀, the feeling bí òbò tí A ṣe máa feel ó yàtọ̀ sí bí òbò B ṣe máa feel. Ẹ má gbàgbé, òbò ẹni tó ga, ó máa ń bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ ni, ó máa ń lọ sísàlẹ̀ dáadáa. It doesn't matter pé kíní. Òbò ẹni tó kúrú, òkè báyìí ló wà ló ti bẹ̀rẹ̀. So you can, òbò yàtọ̀ sí òbò because structure wọn ó yàtọ̀ síra wọn. So ojú là ń dó òbò wèrè ò yàtọ̀. In fact, òbò àwọn tí wọn fine gangan, òbò wọn ló máa ń dùn jù. So don't get twisted, òbò yàtọ̀ sóbò. Then ẹlòmíì, ẹnìkan béèrè lọ́wọ́ mi, ó ní báwo ni wọ́n ṣe máa ń dá kí tó tún máa bá lọ. Ẹ má gbàgbé iléeṣẹ́ Akíntúndé Ayẹni, Yemkem International. Wọn tẹlifóònù kan kínní, tẹ bá fẹ́ pè wọ́n sórí ẹ̀, ẹ pè wọ́n sórí fóònù wọn, because wọ́n ti ń consult lórí tẹlifóònù, +234 815 415 6576. Ẹ má dẹ, ẹ bá ti pè wọ́n, wọ́n á sọ gbogbo processing yẹn fún yín. Queens Cosmetics, àwọn náà, ẹ pè wọ́n. Wọ́n ti, mo rí pé ẹnìkan ti type number wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹni tó bá ń wá cream tí ò ní hydroquinone nínú, gbogbo ẹni tí ò bá fẹ́ máa paná dó okó mọ́, ẹ jọ̀ọ́, ẹ máa lọ sí iléeṣẹ́ Queens Cosmetics. Nọ́mbà wọn is 07405997484. Cream wọn ni mò ń lò and it's very good on my skin. Èmi mo ní nǹkan tí mo fi ń test hydroquinone lára. Tó bá ti wà ń bẹ̀ báyìí, máa bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ ní pápápá. Mi ò ń bá wọn ṣe irú ọjà yẹn. Now I want to tell you, ọ̀pọ̀lọpọ̀ sọ wípé àwọn ò mọ ìyàtọ̀, àwọn báwo làwọn ṣe máa test pé tí wọ́n bá táwọn ìyàwó wọn ò bá ní ìdọ̀, kí ni ìyàtọ̀ lára ẹ̀? I just want to tell you, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kí ni bí òbò lélẹ́yìn sìn. Ibi tẹ́ rí tí irun wà ń bẹ̀ yìí, ibi ibẹ̀ ni wọ́n ń pè ní labia majora. Ibi tẹ́ rí tí irun wà ń bẹ̀ yìí, níbi ìta yìí, ibi case tó cover ìta yìí, òun náà ń pè ní labia majora. Ṣe wá rí àárín ibi, anywhere tẹ́ bá ti rí tí irun wà níta yìí, ibẹ̀ ni labia majora nínú òbò obìnrin. Because ṣe wá rí àárín yìí tó wà láàárín àárín tí mo fọwọ́ kàn yìí, bóyá kẹ́ wò ó, ibẹ̀ ni labia minora. Àárín yẹn ò ní irun, ibẹ̀ ni labia minora. Ibi tó ní irun yìí, kẹ́ gbọ́ again, labia majora. Ibi tí ò ní irun yìí, labia minora. Ṣe wá rí láàrin ibi tí ò ní irun yìí, Láàrin méjì yìí, lókè yìí, lókè ibi bíbà yìí tí ò ní irun yìí, kíní tó cover yìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé idọ̀ náà ó máa ń ní atọ́tọ́, bí okó ṣe máa ń ní atọ́tọ́ tó bá ti da okó, bẹ́ẹ̀ náà ni idọ̀ obìnrin ṣe rí. Bẹ́ẹ̀ ṣe máa wá mọ̀ pé wọn ò gé ẹni tó ń gé dọ̀ àbí ẹni tí ò gé dọ̀. Tí ṣe ní tẹ bá sún kíní tó cover yìí sókè, idọ̀ dàbí okó kékeré, ó dàbí okó ọmọdé exactly. Wọ́n máa ń pè ní small penis. Exactly bí okó ṣe rí, bẹ́ẹ̀ ni idọ̀ ṣe rí. Àmọ́ bó ṣe wá rí yẹn, ó tóbi jura wọn lọ. Ìmíì lè tóbi tó bí okó ọmọ òkókó, ìmíì lè tóbi, ìmíì lè dàbí okó tí wọ́n ti gé. But one thing is that tí ẹ bá ti stimulate idọ̀ yẹn, tí ẹ bá ti stimulate, tó bá ti di pé bóyá obìnrin wà on, idọ̀ yẹn máa tóbi, ó máa tóbi, ó máa wú síta. Òkè bíbá yìí ló wà. Kẹ tó lè fọwọ́ kàn, tẹ bá ti ṣí bí adé orí ẹ̀ yìí, ó yẹ kó jáde bígbà tẹ ẹ fa tọ́n bá ti da okó fọkùnrin, tẹ fa okó ẹ̀ síta báyìí, bẹ́ẹ̀ náà ni idọ̀ yẹn ṣe, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa rí orí idọ̀. Tẹ́ ẹ bá ti rí nǹkan kan bẹ̀, kẹ́ mọ̀ pé wọ́n ti gé nìyẹn. Obìnrin náà lè ṣe test yẹn fúnra wọn. Ibi òkè yẹn, níbi òkè òbò báyìí, ẹ kàn ra fọwọ́ fà á níbi òkè, ibi òkè labia minora. Ẹ fi ọwọ́ fà á síbi òkè, ẹ fọwọ́ fà bí òkè yẹn, ibẹ̀ yẹn ló dàbí adé tó cover orí ẹ̀. Ní àárín ẹ̀, you will see that thing, ló dàbí small penis, bí penis kékeré, ó red báyìí ni. But tí wọ́n bá ti stimulate ẹ̀, ó lè turn blue, ó lè turn pink, ó lè turn brown. Ìyẹn labia minora yìí. Ṣe wá rí nísàlẹ̀ yìí, nísàlẹ̀ yìí, ibi tí mo tẹrí, tí mo fojú, tí mo fọwọ́ sí, ibẹ̀ gangan lòbò, ibi gangan lójú òbò. Ibi tẹrí mi tí mo fọwọ́ sí, ibi gangan lójú òbò. Òkè yìí, ibẹ̀ ni idọ̀ wà. Tẹ bá ti fa kínní sókè, idọ̀ lẹ máa rí. So tẹ bá ti rí nǹkan kan bẹ̀, tẹ ti rí pé kò sí pink kankan tó jáde ń bẹ̀, onítọ̀hún ò ní idọ̀ nìyẹn, wọ́n ti gé idọ̀ yẹn nìyẹn. Àmọ́ àwọn tó máa ń gé ńgbà míì, wọn ò kí ń gé gbogbo ẹ̀ tán, wọn kì í máa ń gé gbogbo ẹ̀ tán, wọ́n máa ń fi díẹ̀ lẹ̀ sí, wọ́n máa ń fi díẹ̀ lẹ̀ ń bẹ̀. But tẹ́ ẹ bá ti rí nǹkan kan, kẹ́ mọ̀ pé wọ́n ti gé tán nìyẹn. But tẹ́ bá máa tó nǹkan kan bá wà ń bẹ̀, ẹ máa rí bí shape okó báyìí ló ṣe rí, kékeré, ó dàbí okó ni. Okó máa ń pè ní little penis, but kékeré báyìí ni, bí okó baby ló ṣe rí, but máa ń tóbi jura wọn lọ, especially tí kíní bá ti wá rush náà ẹ̀ tán bá ti, tí obìnrin bá ti wà on, tí ẹ̀jẹ̀ ti rush náà ẹ̀, ó máa tóbi wá. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ má gbàgbé iléeṣẹ́ Queens, àwọn oní cream tí ò ní nǹkan kan tó yẹ pé wọ́n ayédèrú kankan nínú. Ẹ má gbàgbé o, organic cream wọn is organic, natural cream ni. Ẹ pè wọ́n sórí +4 +44 7405 997484, +44 +44 7405 997484. Mo máa ṣí fóònù sí tá bá rí anybody tó ní question kí tó treat àwọn questions tó kù. Ẹlòmíì, ẹnìkan béèrè lọ́wọ́ mi wípé kí n jọ pé òun gbé obìnrin wọlé, ó wá ní ikùn, ṣé ó yẹ kí ṣé tán bá jẹ òbò, tí ó máa ń fa disease? Mo sọ fún yín, mo ní ẹ jọ̀ọ́, lóòótọ́ mo ní ká máa lá òbò ìyàwó wa, ká máa lá òbò ẹni tá a bá trust, partner wa. Mi sọ wípé kẹ́ gbé ọmọ for the first time tẹ́ ẹ̀ mọ́lé mọ̀nà ẹ̀, kẹ́ lá òbò ẹ̀. But then if you have to do it, you have to do it a quick one. Máa sọ bẹ́ẹ̀ ṣe lè ṣe fún yín. Tẹ́ bá gbé òbò, ẹ make sure pé ẹ tanná, ojú yín rí báyìí òbò yẹn kẹ́ tó jẹ́, kẹ́ má lọ jẹ òbò ní papilloma. Òbò ní papilloma máa ń lé pàǹpà bí ìgbà tábà ní nǹkan jẹ̀yàn tó lé pàǹpà pàǹpà báyìí ni. Bẹ́ẹ̀ náà ni ẹ máa rí àwọn kókó kókó kan. Mo sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn kókó tí ò ti ń ṣe papilloma tọkùnrin máa rí, ẹ lọ sí iléeṣẹ́ Queen tí mo ti pe nọ́mbà wọn fún yín, kẹ́ lọ bá wọn, wọ́n máa treat skin yín fún yín. So òbò tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́. But tẹ́ bá mọ̀ pé fẹ́ ṣe quickie one, bóyá ẹ meet ọmọ for the first time, ẹ dẹ̀ ọkùnrin míì tí ò bá jẹ òbò, ara ẹ̀ ò ní le. Bóyá ẹ meet ọmọ for the first time, ẹ fẹ́ jẹ, this is a flavour condom tẹ́ lè fi protect ara yín tẹ́ bá fẹ́ lá òbò ọmọ tẹ́ meet for the first time. What you are going to do, ká sọ pé òbò lélẹ̀, you just place it on top like this. Tó bá wù yín, ẹ lè double ẹ̀. It's a flavoured condom, ó ní ó dẹ̀ wà transparent, ẹ máa lè rí òbò tẹ́ ń jẹ. So if you have to, tẹ́ bá yẹ pé ẹ ní láti jẹ òbò ọmọ tó jẹ́ pé ọmọ tẹ́ ẹ ṣe rí, tẹ́ ẹ dẹ̀ trust láti la ẹnu yín síbò, ẹ fẹ́ jẹ òbò ẹ̀, ẹ máa tẹ́ kínní sí, Ó ní pack ẹ̀ ní ṣe rí pé kiss ẹnu ló wà ń bẹ̀, ó wà flavoured, orange wà, gbogbo ẹ̀ wà. Ẹ tẹ sójú òbò yẹn, tẹ́ ẹ bá ti trust, ẹ dẹ̀ fẹ́ lá òbò ẹ, ẹ tẹ sójú òbò ẹ, the same sensation, the same effect náà lè máa rí. In fact, kíní yìí gan, flavour eléyìí sì black currant flavour ni. So black currant lẹ máa gbó, lẹ máa feel lẹ́nu yín, but ẹni tẹ́ ń jẹ òbò ẹ̀, ó mọ̀ pé ń jẹ òbò òun, but ẹ kàn gbé sí. Ó dàbí ìgbà tí ẹ bá fẹ́ dó obìnrin tóbìnrin lo condom, àbí tẹ́ bá fẹ́ dó obìnrin tẹ́yìn náà wọ condom sára láti protect ara yín. So eléyìí wọ́n fi ń lá òbò obìnrin ni. Obìnrin tẹ́ ẹ bá trust, ẹ lè fi eléyìí lá òbò ẹ̀, ẹ place ẹ̀ síwájú òbò ẹ̀ kẹ́ tó fi ẹnu yín lé lórí. Tẹ́ bá meet ẹ for the first time, tẹ́ dẹ̀ ní pé ok, ẹ láti là nǹkan tẹ́ lè lò rè, ẹ place ẹ̀ sórí ẹ̀ kẹ́ tó fi ẹnu yín lé lórí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ má risk ẹ̀ láti ṣe mouth straight kẹ́ gbé ẹnu sí. Even kó jẹ́ ìyàwó ilé yín, tẹ́ ẹ bá trust ẹ̀ in terms of hygiene, ẹ má gbé sí, ẹ má gbé ẹnu sí directly. Make sure you use this condom. Ó ní wọ́n fi ń lá òbò ní kẹ́ tó la, ẹ fi protect ẹ. Orange ẹ wà, oríṣiríṣi flavour ló wà, so you are good. Then ẹnì kan béèrè lọ́wọ́ mi pé ọyàn òun kéré, kí lòun lè ṣe? Kò sí nǹkan kan, kò sí nǹkan tó fi ń affect the sex, but let me tell you this: tọ́yàn ẹ̀ bá kéré, tó bá ń dóko dáadáa, kò ń ṣe pé bóyá fífa ọyàn síta ló ń jẹ́ kọ́yàn tóbi. Tó bá ti ń dóko dáadáa, because of the change in the blood circulation, bọ́n ṣe ń stimulate ara ẹ̀, bí ara ẹ̀ ṣe ń yí sóko, because of the change in the blood circulation, ó máa jẹ́ kí bones ọyàn, ó máa jẹ́ kọ́yàn kó máa tóbi, ó máa jẹ́ kọ́yàn máa tóbi. Hormones yẹn máa jẹ́ kí ọyàn máa tóbi sí because of the change in blood circulation and change in pé bóyá èèyàn ti ń dóko, blood then circulate, ó circulate síbẹ̀, so ó máa jẹ́ kọ́yàn tóbi. Now mo fẹ́ open phone fún àwọn tó bá ní question. Ẹ pè sórí +44 7404851234, +44 7404851234. And then another thing, ẹ̀yin tí ẹ ti wọ menopause, ẹ má wà worried, because a lot of people called me over the week. Ẹ má wà worried. Téèyàn bá ti wọ menopause, ó máa ní hot flush. Téèyàn bá ti wọ menopause, ara ẹ máa ń dry, òbò ẹ máa ń dry, òbò ẹ ò ní lè dóko, kò ní feel okó. Irú nǹkan tẹ́ lè máa lò, ẹ máa lo èmi organic lubricant tẹ́ lè máa fi lubricate òbò yín, tó dẹ̀ máa serve as nǹkan tó máa jẹ́ kí ara yín máa sún sóko, because gbogbo libido ti die torí kíni menopausal period yẹn. So tẹ́ bá ti ń lo lubricant láti máa lubricate òbò yín dáadáa, ẹ máa make sure pé lubricant yẹn two in one ni, tẹ́ máa lè fi lubricate òbò, tó dẹ̀ máa lè jẹ́ kí ara yín máa fà sókó, tó pọ́ máa fọwọ́ kàn yín, ara yín máa move. It's very good fún àwọn tí wọ́n ti wọ menopause. Gbogbo ẹ̀yin obìnrin náà, àwọn kan ní obìnrin àwọn ò fáwọn ní òbòdó wọn nítorí religious. Ẹjọ́ ẹ̀dẹ̀ yé tanra yín, kò sí tó kọ náà nínú religion o, nínú gbogbo ọkọ yín do. Ẹ má fúnra ara yín gbẹ̀ṣẹ̀. Ìjọba ọ̀run tẹ́lẹ̀ ń lé yìí náà, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ẹ̀kọ́ ẹ̀ lọ. Ikú tó easy jù fún wa láti kú, tá bá tún fẹ́ gbàdúrà lálẹ́ àná, Ọlọ́run má jà tójú irun dójú ikú. Ṣe bá wà lálẹ́ ìjọba ọ̀run, kí ló dé tá a tún fẹ́ kú? Àfẹ́ kúkú mọ́tò, àfẹ́ kúkú omi, ẹ̀dẹ̀ ń léjọba ọ̀run. Ikú tó dẹ̀ easy jù, a tún máa ní Olúwa má jẹ́ ń tójú oorun dójú ikú. Kí là ń bá ká, kí là ń tanra wa fún? Nítorí ẹ̀, bí wọn bá fẹ́ sọ̀rọ̀ fún mi, gbogbo àwọn tó ń meet ara wọn lọ́dọ̀ mi, mo ní má disappoint ẹni tí mò ń introduce ẹ sí yìí o. Má fi Jésù, má tẹ̀ fi Jésù búra fún mi. Ló Ṣàngó, Ọbàtálá, Ọya, ọba olúwayé. Tẹ bá rí aláwo tí aláwo ti mọ òfin tó guide wọn, wọn ò ní fẹ́yàwó ara wọn, nítorí wọ́n ti mọ̀ pé òfin yẹn, wọn tó bá ti dalẹ̀, ilẹ̀ máa mú wọn ni. So kò jẹ́ kí ọ̀rọ̀ àárín wọn wà intact. Bàbá tá à ń fi kíní tá à ń forúkọ Ọlọ́run túra wa jẹ yìí náà, àwa lẹ̀ṣẹ̀ pọ̀ sí lọ́wọ́ wa. À ń léjọba ọ̀run. Nobody knows what is obtainable in heaven, yet we don't want to die. Tá bá tún fẹ́ sùn, àní Ọlọ́run má jà tójú irun dójú ikú. Adẹ̀ ń dẹ́ṣẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ okó àtòbò ṣọ́nà ní pé kó máa fi òbò ẹ, kó máa fi jẹ ọkọ ẹ níyà ni. Àdẹniwọ ọkùnrin náà tó sọ pé ìyàwó ẹ ti wọ menopause, obìnrin yẹn ní ọkọ òun sọ pé òun ti wọ 50, kí lòun tún fi okó ṣe? Má worry, tó bá di next week, nǹkan tó ti ń gbádùn òbò ń ta ni, nǹkan tó máṣíìnì tó máa dó ẹlẹ́gbẹ̀ẹ́ máa mú wá kó rí.
So that tó bá ti lóun ò dó ẹ, gbé machine síta kí machine máa dó ẹ lẹ́gbẹ̀ẹ́. Mẹ́wàá ìyẹn lásán, ó lè jẹ́ kí orí ọkùnrin kó táṣì. Onímọ̀ yẹn sọ pé hormones tó ń ṣiṣẹ́ lára ọkùnrin, kò sẹ́ni tó understand. Òun ló fàtẹ́pọ̀ ọkùnrin á kàn máa lọ lásán, á dẹ̀ rí pátá obìnrin, pátá obìnrin lásán lórí o, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ máa dàrú ní pátá yẹn tí ò bá dóbò. Kò mẹ́ni tó ní pátá yẹn, ó kàn rí pátá yẹn lásán, hormones yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ó ti sọ́ di wèrè. So I am not going to blame any man tó bá wà promiscuous. Èyí tó bá tiẹ̀ wà promiscuous níta gbangba, ó dáa ju àwọn tó ń pretend, tó máa lọ sẹ́yìn lọ masturbate, tó máa lọ sẹ́yìn tó yẹ pé nǹkan tí wọ́n ń ṣe lẹ́yìn etí ò gbúdọ̀ gbọ́. Òun ni mo ṣe máa sọ pé gbogbo wa la ní ibi ìkọ̀kọ̀. Ọlọ́run kó ṣàánú ọkùnrin. If you know the way this testosterone works in tó ṣe ń ṣiṣẹ́ lára ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá misbehave nípa obìnrin, ẹ ní máa blame wọn, ẹ kàn máa show empathy, ẹ máa sympathize pẹ̀lú wọn ju pé kẹ́ máa blame wọn lọ. Honestly, ẹ máa empathize pẹ̀lú wọn, ẹ máa sympathize pẹ̀lú wọn ju pé kẹ́ máa blame wọn lọ. So a lot of things ló ń ṣẹlẹ̀. Ẹnikẹ́ni tó gbogbo, mo hope pé so many people tó ti béèrè questions lọ́wọ́ mi, mo hope pé mo ti dáhùn àwọn questions. Àwọn míì wà tí mi ti ẹ̀ rántí mọ́. Let me see àwọn tí mo kọ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èyí tó pọ̀ jù, okó mi kéré. Àwọn tó sọ pé okó wọn kéré, ẹ lọ wo last program mi. You can get a tape, measure okó ẹ fúnra ẹ. Tó bá ti fall within 4 point something to 5.16, you are fine, you are in order. Ibi tó ti máa máa ní problem, tó ti máa máa feel concerned, tí okó ẹ bá ti wà ní three point something, then you need to see your doctor. Bóyá ó máa recommend the pump fún ẹni o, bóyá surgery o. But tó kó ẹ bá ṣì wà four point something to five point something, you are okay, you are in order. Ẹ má disturb ara yín. Then èèyàn kan sọ wípé òun máa ń dàtọ̀ ní 4 minutes. Mo sọ fún yín pé normal sex is between 3 minutes and 7 minutes or 13 minutes. So if you are still 4 minutes, you are still within the range, it's fine. Eléyìí ni, "I'm not always in mood when my husband asks me for sex and I don't always want him to know." But ó máa ń suck pussy ẹ, ó máa ń ṣe gbogbo ẹ̀, but you don't feel him. Be sure, ask yourself, do you still love the man? Ask yourself, are you still, tí ó ṣì wà, ṣé ọmọ ọkùnrin yẹn ṣì wù ẹ́ sexually, physique ẹ̀, ìwà ẹ̀, can you still live with him? Ẹ má jẹ́ ká tọra wa. If you know that nǹkan tó bá ti dé stage pé ọkùnrin lá òbò ẹ, ó touch breast ẹ, o ò tí wọ menopause, o ò dẹ̀ feel ẹ, please stay out that marriage. Kò sí nǹkan kan nínú relationship yẹn mọ́. Ẹ má, èmi á sọ tòótọ́ fún yín. Just like I said, if your mother-in-law tí ò bá fẹ́, marriage yẹn ò lè work. Má tanra ẹ, o kàn lọ waste time rẹ, ló fi yọ jẹ́ra ẹni. Tó bá kú síbẹ̀, fine. Tó bá dẹ̀ yè bọ́ta, well, good luck to you, but it's better not start it. So tó bá ọkùnrin bá ti ń dó ẹ, tó suck ẹ, tó fọwọ́ kọyàn ẹ, tó fọwọ́ kan òbó ẹ, tó dẹ̀ feel ẹ, o ò love ẹ mọ́. Kò wá kò sí nǹkan kan tó gbádùn lára ẹ̀ fún ẹ mọ́. O kàn ń tanra ẹ ni. Bóyá owó ẹ̀ ló dẹ̀ fẹ́ jókòó tì, bóyá tó bá lówó lọ́wọ́. So then in that wise, o ti mọ̀ pé àkùnàkùnà ni ẹ. You are using what you have to get what you want. Otherwise, tí ò bá ti sí any affection bẹ́ẹ̀ fọkùnrin yẹn, that marriage, there is no point. Má tàn ọkùnrin yẹn. Ibi tí wàhálà ti máa ń wà tó máa ń dà nípa máa ń ṣépè fúnra wa, ọmọ máa para wa nìyẹn. Má tàn ọkùnrin yẹn. I'm trying to recap again. Tó bá ti mọ̀ wípé you cannot stand your man fucking outside, má ṣèyàwó, má marry, remain single, because ó máa ṣẹlẹ̀. Tí ò bá ṣẹlẹ̀ lójú ẹ̀ tó ló respect ẹ, àfi tí testosterone ẹ ò bá ṣiṣẹ́ mọ́. Ẹ má jà tọ́ra wa, á masturbate. Ẹ má jà tọ́ra wa. Go and study the male dog. Tó bá lọ́mọ ọkùnrin, study attitude ọmọ ọkùnrin sí ẹ àti sí female friends ẹ àti male friends ẹ. Read on your own. Take time to read. Èmi mo sound níbí báyìí o. I went to school. Ó pass through me, mo dey pass through school, so I'm very sound upstairs. So read, read, speak to people, ask questions, let people put you through. Má jẹ́ kí ọkọ fi dìbò jùbọ́ bọ̀ ẹ́ lójú pé ọkọ mi number one ni, kò ń ṣe kinní kan. Ṣé kò sí testosterone, kò sí sexual hormones lára ẹ ni?
Sexual hormone ara ẹ̀ ṣó ti kú ni? Kí là ń bá ká? So ẹ má gbàgbé Yemkem International, iléeṣẹ́ Akíntúndé Ayẹni, wọ́n ti ń ṣe telephone consultation bí mo ṣe sọ from the beginning of this kínní. Ẹ jẹ́ kí n pick call yìí. Hello.
Hello.
Hello, ẹ káàsán o.
Yinka, how are you?
I'm good.
Yeah, very good. I've been calling you about 10 minutes ago. But
Yeah, I'm on live program. I'm on live program. I'm doing a live show. Do you have any question you want to ask?
Yeah, I was talking with you yesterday. You told me that
Can we talk about that later, sir? If you have any question in relation with what I'm doing now, you're welcome. Otherwise, I may have to cut it off now. Then we'll talk later.
Okay, maybe in the next 2 hours, let me call.
Okay. So, iléeṣẹ́ Yemkem International, wọ́n ti ń ṣe telephone consultation. Ẹ ṣe rí tí ẹnìkan béèrè pé, "Sister, you said something like if your mother-in-law doesn't love you, it's a problem. How about father-in-law wahala?" Ẹ ṣe rí tí ìyá ọkọ ò bá nífẹ̀ẹ́ yín, ìyẹn gangan ni wàhálà o, ìyẹn ló le jù o. Tí bàbá ọkọ ò bá nífẹ̀ẹ́ yín, ìyẹn sì ṣe fewé bò, torí pé tẹ bá wo àwọn ọkùnrin ìgbà míì tó bá bá wa jà, ìjà wọn ò kí ń kọjá ẹnu bẹ́ẹ̀. Obìnrin, ẹgbẹ́dì fóbìnrin o. Tí ìyá ọmọ tó da ẹ̀jẹ̀ lé ọmọ, tó fi òbú ẹ̀ bú ẹ mọ́, ò bá ti nífẹ̀ẹ́, kò lè work. Tí bàbá ọmọ ò bá nífẹ̀ẹ́, ó sì ṣeé ṣe kó fa ojú ẹ̀ mọ́ra, but tí ìyá ọkọ ò bá ti nífẹ̀ẹ́, gbàgbé ẹ̀. Hello, hello, sir.
Good afternoon.
Good afternoon.
Am I speaking to Yinka?
You are live. Do you have any question you want to ask?
Yes, this is Jubril Buhari.
Okay.
From Abuja.
Okay.
Okay. I actually want to ask, how can a woman without a clitoris enjoy sex?
Yeah. Are you on my program now? Because I'm going to cut it and answer your question.
Yes, I'm watching your program.
Okay. A woman without clitoris, báwo náà ṣe lè enjoy sex? Mo sọ lórí program mi ní last week. Mo sọ wípé ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn ní kẹ́ jẹ́ kí wọ́n máa request fún sex, nítorí wípé tí wọ́n bá bọ́n ṣe ní clitoris yẹn wà láì, wọn ò ní feelings oko rárá. So wọ́n má ti request fún sex, ẹ make sure pé ẹ keep mind yín, ẹ postulate most of the time, ẹ má ronú nípa sex yẹn so that ẹ lè last long náà. Jàjà bọ́n ṣe jàjà request fún sex yẹn, ẹ lè make sure pé wọ́n enjoy it to the maximum, to the fullest, so that pé next time náà tó bá tún request, wọ́n mọ̀ pé máa give it to her. So ẹ gbé ọkàn tí yín kúrò ń bẹ̀, kẹ́ fi ọkàn wọn síbẹ̀ ni pé ẹ ń lọ ṣiṣẹ́ fún wọn tó bá ti request sex, because most times wọn kì í gbádùn sex. Ọwọ́ ni kẹ́ máa fi fa. Ẹ ṣáà ti rí ibi tí mo ti sọ pé clit wà, ibẹ̀ yẹn ni kíní kẹ́ fọwọ́ sí, ibẹ̀ yẹn ni kẹ́ fi ọwọ́ sí láti mọ bí bẹ́ ṣe máa touch wọn. Inú ni G-spot wà lókè. So make use of your hand for women without clitoris. Make use of your hands, your fingers, sex toys, and make sure pé àwọn non request fún sex most of the time. Yeah, bó ṣe máa rí nìyẹn. Eléyìí sọ pé, "I know what I went through with my mother-in-law. She made sure I left the house without nothing." Of course, bó ṣe máa rí nìyẹn, because o ti rí handwriting on the wall. Ìwọ ló torí sí. Father-in-law sì better. Tí father-in-law bá like ẹ, kò lè rojú ẹ fáyé. Father-in-law nǹkan ló gbọ́mọ sínú o mọ, kò sí májẹ̀mú tiẹ̀ dé ìwọ̀nba ni lórí ọmọ bọ́ ẹni tó fọmọ ẹ̀ sínú. O mọ májẹ̀mú tó ní pẹ̀lú ọmọ, o mọ májẹ̀mú tó ní pẹ̀lú Ọlọ́run lórí ọmọ ẹ̀. So tó bá ti ní no go area ni, stay away from the boy. Kò nǹkan tó da ò kí ń tọ́ láyé. You can get another man. Má fi pé is the end of the world. Stay away. Má lọ ṣe tọ́kù wá máa pe Jésù later, kò ní dẹ́ ẹ lóhùn, torí pé ó ti fún ẹ ní sense of reasoning, ó ti fún ẹ ní oblongata láti lè ronú. No matter how bad you may think father-in-laws are, most of the time father-in-laws ò kí ń lọ spiritual most times, but mother-in-law tó bá lóò ní fẹ́ ọmọ òun, kò sí ara tí wọn lè fi ẹ́ dá, especially tó bá tún wá tó wá rí pé òun flex muscle Pé kò sí bó ṣe jẹ́, gbàgbé ẹ̀, ò lè rí bùjókòó ń bẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe bọ̀. Father in-law lè jàǹpátá, kan yarí, kan jà, kan ṣe gbogbo ẹ̀. Most cases, wọn kì í take further step láti lọ sí spiritual, but mother in-law, ah, kò sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, there's another thing. Eléyìí sọ pé bọ̀ yẹ kó rí bẹ́ẹ̀, àwọn ìyá jágbajàgba. Stop saying that. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gbogbo, because as much as mother in-law bá sọ wípé kó má fẹ́ ọmọ, mo fẹ́ kẹ́ ṣe kinní kan, gbogbo obìnrin, even kó má bí ọkùnrin, wàá bí ọmọ tó máa bí ọkùnrin. Generation yẹn kó tó lọ, wàá bí ọkùnrin. Even kó jóbìnrin nìkan ló bí, má ro ibi sí mother in-law ẹ. Fi ọmọ ẹ lẹ̀ fún kó lọ wá ọkùnrin míì, but má ro ibi sí. Má gbàdúrà pé kí mother in-law ẹ kú, torí pé kó má di ìgbà tí ìwọ náà bá di mother in-law kí wọ́n máa gbàdúrà kí ìwọ náà kú. Má gbàdúrà kí mother in-law ẹ ya wèrè. Má ro ibi sí, nítorí what goes around comes around. Gbogbo wa náà là ń gbàdúrà ká jẹ́ ìyá ọkọ. Gbogbo wa là ń gbàdúrà ká ọmọ wa náà ṣe nǹkan rere lójú wa. So tí mother in-law bá ti lóun ò fẹ́ tó o dẹ̀ ṣe tí ò sọ́nà ń bẹ̀, má bá wọn, má try láti sọ pé òun ro ibi sí wọn, àbí wá wò pé, ah, Ọlọ́run má jẹ́ kí ní mother in-law láyé mi, kó má bàa dìgbà tiẹ̀ náà, kó má bàa gbà á ládùúrà wípé kí ìwọ náà má sí ń bẹ̀. So don't even wish, má wish that. Kò fẹ́ ẹ pẹ̀lú ọmọ ẹ, get out, go and look for another man for you to have peace, for the guy to have peace, because tí o bá fẹ́, tó bá bẹ̀rẹ̀ sí ní bá ẹ fa wàhálà, inú ẹni tó ń fẹ́ gan ò ní dùn. Then relationship yẹn will be hell. You don't want to face that. You don't want that in your life. So at the end of the day, kò dẹ̀ fẹ́ nìyẹn, o mọ tọ́lọ́run fi ṣe. So pọ̀ síwájú rajà, má dẹ̀ wish ẹ̀ bad, toróbìnrin nìwọ náà, wọ́n náà máa dìyẹ ọkọ níjọ́ kan. Má sọ pé kó kú àbí kí nǹkan kan ṣe. Ah, ó jẹ̀gún mọ́yán nìyẹn. Eléyìí ni, "My mother-in-law is always sexy and prettier than my wife. Should I send my wife away and bring my mother-in-law in?" I'm sure you are joking. You can't do that. You can't do that. O lè ṣe yẹn. A mọ̀ pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, but èèyàn gbọ́dọ̀ dẹ́gbọ́rú bí. There's something tó máa ń pè ní anathema, èèwọ̀ ni. You cannot do that. You can't do that. If you know your woman is not attractive, find a way to make her attractive. And gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé nígbà míì ẹ máa ń pe ọkùnrin, ẹ máa ń pe obìnrin, obìnrin ò kì í fẹ́ dóko. Nígbà míì tẹ́ ẹ bá mú inú obìnrin dùn, when a woman is not happy, òbò ẹ̀ ò ní le. Bẹ́ẹ̀ bá fọwọ́ kọ̀gàn, ara ẹ̀ ò ní le. You need to find a way of making your woman happy. Ẹ láti make ìyàwó yín happy. Ẹ láti treat ìyàwó yín like a woman. Stop treating your wife like a man. Bó ṣe ń treat obìnrin ó yàtọ̀ sí bó ṣe ń treat ọkùnrin. So a woman wants to feel like a lady all the time. Make a woman feel like a lady. Ẹ má jẹ́ kó feel bí ọkùnrin nínú ilé. Ẹ má jẹ́ kó feel bí ọkùnrin nínú ilé. Ẹ má gbàgbé iléeṣẹ́ Yemkem International. Ẹ̀ tẹ̀ jẹ́ kí n ṣe kí nítorí àwọn question yìí. Yemkem International, wọ́n ń ṣe telephone consultation. Ẹ lè pè wọ́n sórí +234 815 415 6576, +234 815 415 6576, or kẹ́ pè wọ́n sórí +44 790 2384914. Tẹ́ bá fẹ́ sanwó láti London, ẹ máa san £25. Tẹ́ bá fẹ́ sanwó láti America, ẹ máa san £30. Ẹ máa sanwó láti America, ẹ máa san £30, láti London £25, Nigeria 10,000. Ẹ máa sanwó sí Yemkem International Bank, Wema Bank, 0121407126, 0121407126. Àwọn then Queens Cosmetic, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin apanádókó, gbogbo ẹ̀yin tára yín ti rí bálabàla lórí cream, lórí nǹkan tẹ́ ń lò tí ò dáa, Queens ni mò ń lò and it's very good. In fact, oil wọn tó máa ń lò lálẹ́, ẹ kò sí nǹkan tẹ́ lè fi wé Ọlọ́run. Ẹ lọ lò ó. Èmi tí mo ní nǹkan tẹ́mi fi, mo ti báyàn, mo ti ro nǹkan èèyàn rí tí mo rí wípé hydroquinone ló kó síbẹ̀. Bí mo ṣe gbé nǹkan tí mo fi test hydroquinone sí báyìí, mo ṣe pè fún ni. So èmi ní nǹkan tí mo fi ń test hydroquinone lọ́wọ́. So tẹ bá ti, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú cream ọ̀hún ló jẹ́ kémi máa lò ó. Ó ní mò ń lò, mi ò make up yàtọ̀ sí tó wà lẹ́nu mi yìí. Queens ni mo máa ń lò. So ẹ pè wọ́n sórí +44 740 599 7484, +44 740 599 7484. Ẹ pè wọ́n sórí ẹ̀, it's very kí ni wọ́n da gan, ẹ dẹ̀ ní regret ẹ̀. Ẹnìkan ní tóun bá lo condom, ó ló máa ń take time kóun tó come. Ó ní ṣùgbọ́n tóun ò bá lo condom pẹ̀lú ìyàwó òun, ó ní òun máa ń tètè come. Ó láwọn dẹ̀ ń wá ọmọ. It is commonsensical. What you are going to do, my darling brother, tẹ́ bá ń wá ọmọ ni wípé when you are fucking your woman, tẹ́ bá ti ń dóyàwó yín, ẹ máa fi sọ́kàn pé condom ṣì wà lára yín. Most of the time tẹ́ bá ń do lọ́wọ́, ẹ má fọkàn sí dídó yẹn, ẹ fọkàn sí pé ẹ fẹ́ do torí pé ó fẹ́ bímọ, so that tí ẹ bá ń bọ̀, ẹ lè bọ̀ sínú ẹ̀ straight. Nítorí tẹ́ bá sọ wípé ẹ ń lo condom, ẹ ń gba àtọ̀ sínú condom yẹn láì jẹ́ pé ẹ fẹ́ lọ ṣe test tube baby. So ẹ máa tẹ́ bá ti yọ, ẹ fi ọ̀rọ̀ condom sílẹ̀. Tẹ́ bá ti kọ́kọ́ do, ẹ kọ́kọ́ dà sínú ẹ̀. So tẹ́ bá ti wá dà sínú ẹ̀, tẹ́ ti relax díẹ̀, ẹ ṣe lè wá lo condom again, kẹ́ tún wá fi do again. But torí pé ẹ ń wá ọmọ bíbí, ẹ lè lo condom láti máa fi do, láti máa da àtọ̀. Yemkem International kò ń ṣe ilé ọṣẹ́ ọkọ olóyún o. Yemkem International, Akíntúndé Ayẹni, ó yàtọ̀ sí iléeṣẹ́ ọkọ olóyún. Fatai, Alhaji Fatai ni ọkọ olóyún jẹ́. Akíntúndé Ayẹni ni Yemkem International ń jẹ́, kò ṣe ọkọ olóyún. Ẹnìkan béèrè pé tí single lady bá ń fẹ́ married man, pé ṣé wọ́n lè fẹ́ra wọn? Ó depend tọkọ ẹ bá ti gbé. Aṣámọ̀pẹ́sì kan gba èèyàn mẹ́rin, àǹtọ́kọ ẹ bá ti gbé tẹ́lẹ̀ fẹ́kọ̀ tẹ́lẹ̀. Mo ti sọ fóbìnrin, èmi ò sọ pé polygamy ò bọ́ bọ́lọ̀ ṣe dá ọkùnrin. Bó bá force ẹ̀, bó bá máa ṣe á ṣe, bó bá force ẹ̀, bí ò bá ní ṣe, kò ní ṣe. Bó ṣe rí hormones tó ń produce ara wọn yẹn, wàláì, òbú obìnrin ẹyọ kan ò lè ka. Testosterone tó wà lára wọn, estrogen làwa ní tajẹ́ obìnrin, and the moment a bá ti wọ menopause, level ẹ̀ ó máa shoot down báyìí ni, àfi tó bá lọ gba injection, àbí tó bá ń lo toys, àbí tó bá ń lo lubricant, tó bá ń lo oríṣiríṣi. Bẹ̀ṣẹ̀ rí bí tiwa ṣe ń lọ báyìí, bẹ́ẹ̀ ni tọkùnrin ń lọ báyìí. Bọ́lọ̀ ń ṣe dání that sexual hormones, there's nothing anybody can do. Máa sọ tó tọ́ fún yín. Téèyàn kan bá sọ fún yín, tó bá ń gbọ́ ọkùnrin ṣe pé ẹ ọkùnrin ṣe bá ọkùnrin ṣe kíní kan, wọn ò ní control over that sex hormones. Wọn ò ní control over it. Wọn ò ní control over it. My number is +44 7404851234, +44 7404851234, fún àwọn tó bá fẹ́ pè mí. But bó ṣe ń send the question yìí náà, mò ń dáhùn àwọn question yìí. So you cannot, eléyìí sọ pé, "Can you stop a man?" You can't stop, you cannot stop any man, àfi tí ò bá fẹ́ ṣe. Tọkùnrin bá respect ẹ, tí ò ṣe lójú ẹ, please, ó lè lọ máa masturbate lẹ́yìn, torí nǹkan tó ń ràn lára wọn, òbó obìnrin kan ò lè kà. And ìwọ obìnrin tó bá ń lọ lé ọkọ, tó bá ti mọ̀ pé ara ẹ ò lè gbá kọ́ ọkọ ẹ, má dóbò míì, jókòó sílé ìyá àti bàbá ẹ, torí ọ̀nà tí inú ẹ fi lè dùn ní pé tó bá ti prepare ara ẹ, tó bá happen, fine, tí ò bá happen, fine. But nígbà tó bá ti wò pé kíníkan kíníkan tó bá ṣẹlẹ̀, ló máa ń di pé obìnrin míì ń pa ọkọ dànù, ó di pé à ń para wa, ó di pé ẹlòmíì ó ń result sí àrò ọkùnrin mi. Ẹ rí pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ rí pé àwọn kò understand bó ṣe ń kọ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ mí, wọ́n máa ní, "Ah, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni mo ṣe?" Because ìgbà tí kinní yẹn ń ṣẹlẹ̀ sí wọn, kò sí nǹkan tán lè ṣe sí wọn, ò ní control over it. Hello, hello?
Hello.
Hello, yeah. Ẹ ṣó ti yé yín? Ẹ rí i pé kò mean, kò sí nǹkan tó lè ṣe sí, torí ẹ̀ tó bá ṣẹlẹ̀, ojú wọn máa dá, wọ́n máa bẹ̀bẹ̀. Ó yẹ kẹ́ máa sympathize pẹ̀lú wọn ni, because the testosterone, the sexual hormone tó ń ràn nínú ara wọn, wọn ò ní control over ẹ̀. Go and read about it. Ẹ má jẹ́ kéèyàn kankan máa bamboozle yín pé ọkùnrin kan useless, kìíní kan. Gbogbo ọkùnrin ni wọn ò ní control, bọ́lá ṣe ṣẹ̀dá wọn ni. Go and read about the anatomy of men or of man. Read about their structure, the components of ọkùnrin, then you will understand bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wọn more. Èèyàn kan sọ wípé ọmọ kékeré yàtọ̀ síyàwó òun, ọmọ yìí ó máa ń fún un ṣe. Of course, tíyàn bá wà ní kékeré, the level of estrogen as a woman, bó ṣe rí ni, ó máa lọ sókè ni, ó dàbí hormones ọkùnrin ni.
Sexual hormones obìnrin tó bá wà ní kékeré, ó máa lọ sókè ni. So gbogbo ìgbà yẹn tó bá, nítorí ẹ̀ ló ṣe dára pé obìnrin míì tó bá ti wà kékeré báyìí, ó máa máa lóyún pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ni. You understand? Ó máa máa lóyún pẹ́ẹ́pẹ́ because estrogen ẹ̀ ó high, level of sexual hormone ẹ̀ ó sì high. So you cannot blame any ọmọ kékeré tí ara ẹ̀ bá sì ń fa sòkò, ẹ̀ lè fi wá gbàlagbà. And again, tí obìnrin eléyìí, ẹnìkan sọ pé tí òbó béèrè lọ́bẹ̀, ó sọ pé obìnrin 50, kí ló ń fokó ṣe? Òbò kí ń gbó, olóbò ló máa ń gbó o. Òbò ń gbó, òbò kí ń darúgbó, olóbò ló ń darúgbó. Nǹkan tó bò lè ṣe tó bá ti wọ menopause ni wípé á dry, kò ní kó gbó o. Tó bá dẹ̀ dry, tó bá ti lo aphrodisiac, tó ti lo àwọn aphrodisiac lubricants, ẹsẹ̀kẹsẹ̀ ló máa jáde sóko. Ó kọ́ ẹ pé the estrogen level is low. It doesn't mean pé obìnrin yẹn ò lè dóko o. Dr. Akintunde Yeni's number, mo ti pè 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 pè, ẹ lọ wo lórí page mi. I've called the number more than six seven times. Mo ti pè more than six seven times fún gbogbo àwọn tó bá ń wá everlasting solution fún àrùn ìdákọ́lẹ̀. Ẹ gbẹ ní ẹ ń wá bí ẹ ṣe máa mọ̀ bóyá ìyàwó yín dókò tá. Mo ti sọ pé tó bá di next week, à sọ̀rọ̀ àwọn signs tẹ máa rí tí obìnrin bá ti ń dókò ta. Mo mọ̀ pé mi ẹ rí pé mi ìdárúkọ ọkùnrin torí pé mo mọ̀ pọ́kùnrin ń dóbò ta, so there's no point looking out for the signs because I know they can't help it. So but obìnrin ni mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọkùnrin tí obìnrin síta, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí obìnrin ò bá ní affection fún ọkùnrin mọ́, tó bá fọwọ́ kan obìnrin yẹn, ara ẹ̀ ò ní dìde sọ́kùnrin yẹn. Ẹ rí i pé a máa yọsẹ̀ síta, a máa gbádùn níta, á dẹ̀ máa wọlé ọkùnrin inú ilé, á máa irritate ẹ̀. Ó depend lórí ìwà tí ọkùnrin inú ilé bá ń wù sí. Ìgbà míì, obìnrin míì máa ń wọnú marriage for reason, either for money. Tí owó yẹn ò bá sí mọ́, ọkùnrin yẹn á di ìgbẹ́, ọkùnrin yẹn ò lè attract ẹ̀ sexually mọ́. Either infatuation, kò ever love ọkùnrin yẹn, kò understand the feelings tóun ní. So tó bá di next week, àá tútù sọ, màá sọ gbogbo reason, ọ̀nà tẹ́ máa fi mọ̀ bí ọkùnrin bá ń dókò òbò ta. Màá wá sọ fún yín, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ sọ pé ìyàwó yín ti wọ menopause, ìyàwó yín ti 50 plus, kò nídìí okó mọ́. Nígbà ẹ̀ bá do machine tó ń dóbò wà, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, máa gbé wá next week. Machine tó ń dóbò, wàláì, tó jẹ́ pé ẹ máa wà lẹ́gbẹ̀ẹ́, máa dẹ̀ ní kó set machine yẹn kó máa fi dóra ẹ̀. Machine tó ń dóbò tó jẹ́ pé ó máa sọ, á sọ, á speak English sí ohun tó bá fẹ́, kó bá fẹ́ kí machine yẹn máa scream, á máa scream. Ó wà. Machine tó ń dóko, machine tí ọkùnrin náà lè dó bí òbò, ó wà. Gbogbo ẹ̀ ní máa gbé bọ̀ ní next week, so that obìnrin tó bá fi pé bóyá òbò tó dẹ̀ jẹ́ wípé tí obìnrin tó bá fi pé òbò yẹn gelete ni òun fẹ́ máa fi ṣe akọ, wàláì, tí ọkùnrin bá dókì níyẹn lẹ́gbẹ̀ẹ́, àrípá gbádùn ẹ̀ ju òbò tiẹ̀ gan lọ. Dull ni bẹ́ẹ̀, nǹkan tó ṣe sínú ẹ̀, àwọn nǹkan kan tó kó sínú ẹ̀, ó dùn ju òbò obìnrin lọ. So ó wà. Àwọn nǹkan tó machine tó máa dóòbò náà, tí ó bá ń dóòbò obìnrin yẹn, obìnrin á máa pé ha ha, bí bẹ́ẹ̀ ni pé ọkùnrin ń do lọ́wọ́ ni. So ìwọ ọkùnrin tó bá fi pé ò lè dóyàwó ẹ̀ tó ló ti wọ 50 plus, don't get twisted, machine ẹ̀ wà. Ìwọ obìnrin tó bá fi pé ò ní dókó ọkọ ẹ̀, don't get twisted, òbò ní bèbí wà. Ah, how do I know all this? Because I study, because I read, and mo máa ń read outside my discipline. You'll be surprised to know wípé mo study English art ní University of Ado Ekiti. All you not diet ẹ hola me, you understand? But then mo limit ara mi.
Hello, ma.
Hello.
Ma, please, I need dildo. Can I get from you?
Dildo, we will talk about that after my program. Obìnrin kan ló ń bèrè dildo yẹn. Yẹn ọkùnrin, all the men in the house, where are you? I know all this because I read. Mi ò limit ara mi. I mix with people. I ask questions from people that matters. And I ask questions from people that tó ní nǹkan upstairs. Mi ò ń jáde, mi ò lọ bọ̀ àwọn tí mo máa associate ara mi pẹ̀lú. Tí Ìbíkúnlé, our correct Arik Air hostess, God bless you. Now I don't fly, mo fly mọ́. It depends on system of your body. Research to be. Yeah, I do research, ìyá mi, ìyá mi, I do research and I read and I ask questions. Bí mo ṣe mọ̀ nìyẹn. Ó ní mo ṣe sọ pé it's not, ẹ má jẹ́ kéèyàn kankan fi nǹkan kan bò yín lójú. Anything I have said on this platform, you can go back and check.
You can read, you can discover things by yourself. If I am telling you, kó má dàbí pé bí ẹ fi pé mò ń take side ọkùnrin. Mi ò take side ọkùnrin. I have no cause láti take side ọkùnrin. I am just telling you pé the testosterone that works in men, the sexual hormones in men, man ò lè control ẹ̀. So if don't get twisted, don't fake yourself. If you are going into marriage and you want to marry a man and you have the mindset pé kò lè dóbò níta, please remain in your house. So that tó bá ṣẹlẹ̀, kò ní dípà ń para wa. Tó bá ṣẹlẹ̀, kò ní dípà ń dọ̀rọ̀ ní mental health. Nǹkan tí mò ń sọ nìyẹn. I am a very real person and mi ò ní fọtí kàtà pé mi ò ní láti máa pe ajá lọ́ba àbí pòjó lójò fún yín. I will tell you the truth and nothing but the truth. Àwọn èèyàn wọ́n farapamọ́ béèrè question. Anyway, mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí. Ẹ jẹ́ kí n rán kí ni Akíntúndé Ayẹni àti Queen lẹ́ẹ̀kan kí n tó lọ. You need a responsible man. We'll talk about that later. Yemkem International wọ́n ṣe telephone consultation for all of you tó ní tó fẹ́ fi òpin sí òpin permanent òpin sí premature ejaculation. The body cream is Queen. I will read it again now. And ẹ bá pè wọ́n, wọ́n á sọ bí ẹ ṣe lè get it from Nigeria. Yemkem International telephone consultation. If you want to call them over the phone, you get them on +234 815 415 6576. +234 815 415 6576. 76. Tẹ́ bá fẹ́ sanwó fún telephone consultation yẹn from Nigeria, you pay 10,000 naira, which is you pay to Wema Bank and pay on Yemkem International. Akintunde Ayeni. Ẹ má forúkọ yẹn sí Yemkem International. You pay, the bank account number is 0121407126, 0121407126. Tẹ́ bá fẹ́ sanwó through ní láti London, bí ẹ fẹ́ lo PayPal, all over, from all over the world, yemkemonline@gmail.com, yemkemonline@gmail.com. Or ẹ bá fẹ́ pè wọ́n, fẹ́ chat pẹ̀lú wọn lórí WhatsApp, ẹ lè pè wọ́n sórí zero, ẹ lè chat pẹ̀lú wọn lórí WhatsApp pẹ̀lú 07902384914, 07902384914. Queens Cosmetics, UK náà wà, UK náà base, bọ́ ẹ lè pè wọ́n from all over the world, wọ́n máa send ẹ̀ sí yín. I'm telling you. You can continually join me just the way you joined me now. You can join me as well on my platform anytime. Queen's Cosmetics, ẹ lè pè wọ́n from all over the world, wọ́n máa get kìíní yẹn, get ready to you. Ẹ lè pè wọ́n sórí +44 740 599 7484, +44 740 599 7484. Ẹ dẹ̀ lè lọ sórí website wọn, www.queenscosmetics.co.uk, www.queenscosmetics.co.uk. Gbogbo skincare product wọn, wọ́n ní exfoliating soap, wọ́n ní face cream, in fact oil wọn. Meanwhile, organic, gbogbo nǹkan wọn organic skincare products ni. Èmi ní nǹkan tí mo fi ń test ẹ̀ lọ́wọ́. Tó bá jẹ́ wípé ó rí bẹ́ẹ̀ ni, èmi ò kí ń báyàn ṣe irú àwọn business bẹ́ẹ̀ yẹn. I will not even get myself involved in that. But you can call anywhere all over the world, wọ́n máa mọ bó ṣe máa send ẹ̀ sí yín. Ẹ kò jẹ́ bó ṣe jẹ́, àti pẹ́ jù lórí ètò yìí lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì ní question tẹ́ fẹ́ tell them o, a woman must know. Oh, okay. Gbogbo àwọn tí ẹ ṣì ní question, mo mọ̀ pé a lot of people wọ́n wà embarrassed láti sọ pé bí àwọn pè. Mo ti rí gbogbo àwọn voicemail and everything. I'm not able to read your questions now, but then ẹ lè pè mí after this program. I'll be able to tell you or answer your questions. Well, the little one that we have discussed today, please let it sink. To cap it all, ẹ má gbàgbé, ẹ má burúkú sí ìyọkọ. Tí ìyọkọ ò bá ti fẹ́ yín, get out of the relationship. And a ti mọ bí a ṣe lè mọ obìnrin tó nídọ̀ àti obìnrin tí ò nídọ̀. Obìnrin tó nídọ̀, ẹ máa rí kíní penis like yẹn níbi òkè labia minora, nǹkan cap ó máa cover ẹ̀. Tẹ́ bá ti ṣí, ẹ rí idọ̀ yẹn bẹ́ẹ̀. Obìnrin tẹ́ bá ti ṣí, tẹ́ bá ti rí, kò nídọ̀ rárá nìyẹn. There's no clitoris there. Ìmíì wọ́n máa ń gé mọ́lẹ̀ pátápátá, ìmíì wọn ò ní gé tán. So kẹ́ wò ń bẹ̀. Then please, ẹni onípino, ẹni tó ní Peyronie disease, nǹkan tó máa ń mú okó rọ́, Tí ò bá ti bá, tí ò ti wà painful, tí ò dẹ̀ ti stop ẹ from fucking your láti dó ìyàwó ẹ, ò need operation. But tó bá ti di pé ó ti di wàhálà, then you need to see your doctor. Ẹ ó jẹ́ bó ṣe jẹ́ ní èní. Àmúdó Àbíkẹ́ mo fẹ́ dó ẹ, ó máa drop ní week yìí. Gbogbo yín náà lè máa ní àǹfààní láti wò lórí Facebook àti lórí YouTube. Àti ṣetán ní week yìí, by Wednesday lágbára Ọlọ́run, ó yẹ kó drop. Ẹ má gbàgbé, a máa pàdé ní next week. A máa sọ lórí bí kí ni a lè fi mọ̀ tóbìnrin bá ń dókòta àti àwọn nǹkan tó kù. Ire o, ó dàbọ̀. Mo jí lówùúrọ̀, ògbé bàjẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ. Yeah, add me to your WhatsApp. I will try, I will try. Oh, admin, mo ti ní kó ṣe. What if ìyàwó didn't want you to marry her daughter? Well, ìyá ìyàwó is the same thing. Tí ìyá ìyàwó ò bá ti fẹ́ kó fẹ́ daughter, kó bẹ́sẹ̀ sọ̀rọ̀ ni. Anything that has to do with mother, you have to be very careful, please. Nǹkan tó da òkì tọ́ láyé brother mi, nǹkan tó dẹ̀ da òkì tọ́ láyé sister mi. You need to get out. Yeah, àmúdó finally since last year, ó ń bọ̀. Àbíkẹ́ mo fẹ́ dùn ẹ, ó máa dé.